Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátá, ikú tẹ́ fi ń wò ní fọ́, ìtẹ́ ń gbọ́ onídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọ̀rọ̀ kan ní lọ ní orí ayélujára ní ẹnujọ́ mẹ́ta yìí láàrin àwọn àáfàá ara wọn ni, láàrin àwọn àáfàá ara wọn. Torí èmi sọ pé òpó Islam ti wó, ṣùgbọ́n àwa àmọ́ àwọn fọ́nrán yìí wá láti jẹ́ kí ẹ̀yin èèyàn tẹ́ àwọn tó sì wà ní Islam àbáwọn tó fọmọ sílé kéwú kí wọ́n lè bá àmọ́rú ihun tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn, kó lè bá àmọ́rú tí wọ́n ń tẹ̀lé. Sheikh Labib Lagbaji, àwọn ni wọ́n sọ̀rọ̀ kan nípa tíà kan, wọ́n ní tíà ń jẹ́ Àbákẹ́ Kankanran, wípé ẹ̀yin mùsùlùmí ẹ sì mọ̀ bá wọn jiyàn, ẹ mọ̀ sọ gbákan, ẹ mọ̀ sàwọ́ kan tí Àbákẹ́ Kankanran, àwọn ní tí Àbákẹ́ Kankanran mélòó tí àlàwọn ilẹ̀ yìí mùsùlùmí ká, mélòó tí àlàyé mùsùlùmí ká, àwọn ní tíà wà Àbákẹ́ Kankanran lórúkọ ẹ̀, tíà kan wà ó ń jẹ́ báyìí báyìí báyìí.
Ẹni sọ ma tí àtàn ń pè ní Àbákẹ́ Kankanran.
Ẹni tó mọ tíra tí wọ́n pè ní Àbákẹ́ Kankanran.
Tó lè tú.
Tó lè tú, ẹ bá ń bí bẹ́ẹ̀.
Ẹ bá mi bí bẹ́ẹ̀. Tó mọ tí àtàn ń pè bẹ́ẹ̀.
Tó mọ tí àtàn ń pè bẹ́ẹ̀. Àbákẹ́ Kankanran. Mùdírù yóò lè tú. Wàláì.
Ẹbí léèrè.
Wàláì.
Wàláì.
Challenges ni.
Challenges ni ẹ.
Àbákẹ́.
Àbákẹ́. Kankanran.
Ọ̀rọ̀ lógà ló ń pè.
Ọ̀rọ̀ lógà ló ń pè.
Rárá o.
Rárá o.
Umu Sibagi.
Umu Sibagi.
Umu Sibagi.
Umu Sibagi.
Mùdírù yóò lè tú.
Mùdírù yóò lè tú. Umu Sibagi Mùdírù yóò lè tú.
Gbogbo àwọn kéwú akọ́kọ́ náà sọ yìí o.
Gbogbo àwọn kéwú akọ́kọ́ náà sọ yìí o.
Kéwú gangan.
Kéwú gangan.
Kéwú ọ̀gbọ́n rí.
Bóyá ọ̀gbọ́n rí.
Àtàmídù yín.
Àtàmídù yín.
Àti mùdírù yín.
Àti mùdírù yín.
Àti ṣéwù yín.
Àti ṣéwù yín.
Àti mùkádàmù yín.
Àti mùkádàmù yín.
Wọ́n ò lè tú.
Wọ́n ò lè tú.
Àbákẹ́.
Àbákẹ́.
Kankan.
Kankan.
Tó tí àwọn àbá àwọn ló kọ́ ọ̀rọ̀ ìṣèlú sì sọ. Ok, àwọn àfa ẹgbẹ́ wọn, wọ́n wá lọ sọ́jà, wọ́n wá wá tí àyẹn kiri ipa àwọn ti lọ sọ́jà o, àwọn àbákẹ́ Kankanran o, àwọn àbákẹ́ Kankanran o. Bàbá kan wá wà nìbàdàn bí wọ́n kì í àbáwọn ní àbúrò yìí mọ́. Bàbá yẹn ni wọ́n tú àwọn náà tú Kùránì sí Yorùbá. Fọ́nrán bàbá wọn wá fẹ́ play, màá mú fọ́nrán bàbá wọn bá ẹ wà gbọ́n tí bàbá wọn sọ lórí tí a tí Sheikh Labibu sọ pé Àbákẹ́ Kankanran. Màá play fọ́nrán wọn láti mọ irú ẹ̀kọ́ tí wọ́n kọ́ àwọn ọmọ wa, láti mọ irú ẹ̀kọ́ tí wọ́n kọ́ àwọn ọmọ àtàwọn tó wá kọ́ ọmọ sílé kéwú, kẹ́lẹ́ bá wọn pé wọ́n ti gbé wa mọ́ra, wọ́n ti ń gbé wa mọ́ra bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ jẹ́ n play fọ́nrán bàbá wọn kí á gbọ́n tí bàbá wọn sọ nípa tí ẹ̀ tí wọ́n pè ní Àbákẹ́ Kankanran tó díjà yìí láàrin àwọn mùsùlùmí. Tí àkàn ni tí àkàkọ́. Bí o sì sọ pé tó ṣẹlẹ̀ sí tíà yìí náà ló ṣẹlẹ̀ sí gbogbo tíà tí wọ́n kọ́ pátápátá pátápátá. Ojú òní tiwa, ẹ jẹ́ fara balẹ̀ gbọ́ fọ́nrán náà.
Àbákẹ́ Kankanran, kò sí nǹkan kankan tí ń jẹ́ kankanran. Ẹni yẹn ṣe mistake ni. Tí a Àbákẹ́ Kankanna, kankanna ni. Tí a Àbákẹ́ Kankanna, ìyẹn ní ń túmọ̀ sí wípé tí a Àbákẹ́ oníkankanna. So ẹnìkan bẹ tí ń jẹ́ Àbákẹ́ nígbà kan tó ga sí wípé àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu rẹ̀ ó ṣe dédé ọ̀rọ̀ ẹni tó bá ti mú kankanna yó.
Ṣé gbọ́ tí bàbá yẹn sọ? Wọ́n ní tí àti Sheikh Labibu ń sọ yẹn wípé tòótọ́ tí àyẹn wà. Mi ò sọ yé, mi ò ṣe fídíò láti bú Sheikh Labibu, mo kàn sọ fún gbogbo ayé láti mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a ń lọ, ká mọ tá à ń tẹ̀lé. Bàbá ìbá sọ pé tòótọ́ ni pé tíà tó ń jẹ́ Àbákẹ́ Kankanna, wípé kẹsà Àbákẹ́ Kankanna, wípé Àbákẹ́ oníkankanna ni. Ẹni tó kọ tíà yẹn, wọ́n ní tó bá ti mu kankanna yó, wípé torí pé mọ́ ṣe bí ẹni tó ní kankanna, bí ẹni tí ó gbádùn, pé tó bá ti wá mu kankanna yó, yóò bẹ̀rẹ̀ sí ní kọ tíà. Ṣé tí mo sọ yẹn? Dájúdájú ọ̀rọ̀ Ẹnìkan tó ti mú kankan náà yó náà fi kọ́ àwọn ọmọ ilé kéwú látijọ́ yìí. Ọ̀rọ̀ ẹnìkan táìpẹ́ nìkan sọ pé eléyìí tó bá ti mú kankan náà yó, tí wèrè bá ti bọ́ sí lórí, yóò bẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ lẹ̀. Ẹ wá lọ jókòó ti ẹni tí ó gbádùn tó ti mú kankan tó ti ní kankan náà, ẹ wá kọ̀rọ̀ rẹ̀ lẹ̀, ẹ wá fi ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Tí ọmọ kan táwọn ms bàbá, àwọn olówó Èkó, àwọn ọba lọmọ, àwọn I love my husband, àwọn last wife, Àkànbí ọlọ́ba, àwọn akéde tí wọ́n bá sí, tí wọ́n bá dúró lọ́nà láì tí wọ́n pé àwọn táìpẹ́ àwọn ló sọ̀rọ̀ yìí, tí wọ́n sọ pé ọ̀rọ̀ àwọn tí ó ní kankan náà lọ́kọ sínú Quran, lọ́kọ sínú Hadith. Ṣe pé ẹ mọ̀ pé ẹ mọ iye Muslim tí ó jáde fún wọn pé ẹ onísọkúsọ ni yín, ẹ mọ̀ buhari bí àwọn. Ìbọn inú wa dùn pé bàbá yìí ló tú Quran sí Yorùbá. Bàbá yìí náà wá jáde pé tòótọ́ tí àwọn wà, ṣùgbọ́n tí ẹnìkan tí ó gbádùn táyé tó á ti mú kankan náà lọ̀rọ̀ mọ́ jáde lẹ́nu ẹ̀ yóò àmọ́ kọ́lẹ̀. Ọ̀rọ̀ ẹnìkan tí ó gbádùn lẹ́yà fi ń kọ́ gbogbo ayé. Tó táwà bá wá jáde ayé pé Muhammadu náà ń kankan náà ni, tí wọ́n kì í bí ìgbà tó náà bá mú kankan náà yó ni lóun náà mọ̀ sọ pé òun rí báàsì no. Ṣé ìtumọ̀ rẹ̀ náà kọ́ nu pé tóun náà bá ti mú kankan náà lóun náà sọ pé à súrà kan sọ̀kalẹ̀. Táà bá wa sọ ẹ àwọn bá wa jà. Inú mi dùn pé àáfà ẹgbẹ́ yín tí ò ti fọwọ́rọ́ sẹ́yìn tó sọ pé tí à ń wà tòótọ́, ṣùgbọ́n ẹni tó bá ẹni yẹn, ẹni tó kọ tí à yẹn, ẹni tó kọ tí à yẹn, ipe tí à yẹn wà, tí à yẹn sì wúlì, tí à dáadáa ni, ṣùgbọ́n ẹni tó kọ tó bá ti mú kankan náà rẹ̀ yóò bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá sọ ẹ̀yin bá kọ́lẹ̀, ẹ wá sọ di tíà, ẹ wá sọ di ẹ̀kọ́, ẹ wá fi ń kọ́ àwọn ọmọ. Ẹ wá dúró tíà, gbogbo tí Kùránì sọ, àdìtì tíà ní mọ́ tù. So definitely táwọn pé ẹ Kùránì wà, ẹ àdìtì tíà wá ń tu, kájà pé ní Kùránì òun pé ń tiẹ̀ Kùránì pé, ṣùgbọ́n Kùránì ò lè tú dá rẹ̀ control láì pẹ́ fi àwọn tíà yìí tu, tíà tẹ́ fi tu ó jẹ́ tíà oníkankana. Ẹ jẹ́ n bọ́ síwájú.
Ok, so ẹni yẹn wá jókòó, ó wá kọ nonsense sílẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ó kọ nonsense sílẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àfáà wá wò wípé à ìwọ tó ga sí pé kò sígbà tó jáde tó sọ̀rọ̀ nonsense ni wàá sọ nípa Islam, ṣérù rẹ ló yẹ kó tó wá sọ pé ó fẹ́ kọ tírà fún àwọn ọmọ mùsùlùmí? Ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu rẹ kò yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu oníkankanna, ẹni tó ti mú kankanna yó. Kò sígbà tó jáde tó sọ̀rọ̀, ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ oníkankanna ló máa ń sọ lẹ́nu.
Ẹ ń gbọ́, wọ́n ní ó ní nonsense lẹ́ni ẹ máa ń sọ. Ó ní so ó wá kọ nonsense lẹ̀. Inú nonsense ẹ̀yin náà lẹ́pẹ̀ nonsense, inú ẹ̀lẹ́yìn tí wàá mẹ́kọ̀ọ́ ní ìsìn báyìí. Inú nonsense yẹn, ẹni tó ẹni náà sọ pé ló kọ nonsense lẹ̀, ọ̀rọ̀ tó nonsense wá ń sọ lẹ wá ń kà fáwọn ọmọ lílé kéwú nísìn. Sáré pé àwọn ọmọ yẹn, àwọn náà mọ̀ ṣe bí ikú wọ́n kó ká sí àwọn ọmọ náà, wọ́n ká kìsà orí, wọ́n lu gèlè ìyá orí, àwọn náà wọ́n mọ̀ ṣe bí orí bí oná bí ẹni tó rí rò pé àbí bó lẹ́yìn ṣe lè bímọ káfá kan wá gbẹ́rù lọ́mọ lórí. Àṣà àwọn tó ń darí wọn, àṣà àwọn tí ó ní, àṣà àwọn tó rí wọn ò pé ni. Dájúdájú gbogbo tẹ́ ń sọ nínú ẹ̀sìn látijọ́ yìí, irọ́ ni, ọ̀rọ̀ aṣièrè lẹ́ ń sọ. Gbogbo tá ń pè tíà tá ń pè láti pàwọ́tá, àwọn kankan jókòó síbì kan, everybody kan nǹkan tó wù ni. Ìkan kùdùsí, àdìsí kan kùdùsí, ẹ̀yìn ìyún sọ yìí, irọ́ ni gbogbo ẹ̀. Àwọn ẹnì kankan jókòó tó bá ti mú kankan náà rẹ̀ yóò kàn jókòó, yóò máa kọ́. Àti pé Àbákẹ́ kankan náà bó lórúkọ Yorùbá ó sì wọ́n ó sì dénú tíà. Ṣé Lárúbáwá ń jẹ́, ṣé Lárúbáwá ń jàrò àkẹ́ni? Ah, wàhálà mọ́ wàá dé o, kò sí ní tá à ní gbọ́ tán. Orúkọ Yorùbá ẹ wá pé tí àwa jẹ́, ah, dájúdájú gan ọ̀tọ̀ Islam tí wọ́n gbé wá gan, ẹ̀yin fúnra yín gan ẹ̀yin ti tún ẹ ti rìfọ́ọ̀mù ẹ̀. Ìfẹ́ inú ẹ̀yin àáfà lẹ wá ń kọ́ àwọn ọmọ ilé kéwú. Ìfẹ́ inú yín tẹ́ ẹ kọ́lẹ̀ nígbà tẹ́ ẹ mú kankan náà yó, ẹ wá fi ń kọ́. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ ọmọ nínú ìfẹ́ inú yín tẹ́ ẹ mú tẹ́ ẹ kọ́? Tẹ́ gbígbà tẹ́ ẹ kọ́ gẹ̀gẹ̀ sígbà tó rí yín pé nígbà tó rí yín dàgbù lọ́lẹ̀ kọ́, ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ ọmọ ńbẹ̀? Nínú mi dùn pé mùsùlùmí ló sọ. Táyé pa wa la sọ pé tí àyẹ máa nǹkan tó bá ti tó táyé pé oní nọ́nsẹ̀nsì ni máa yẹn, tó ti mú kankan náà yóò ló kọ́ apá wa la sọ. Mo kò mú mọ dàgbà Ọlọ́run láì pé irọ́ ni, kò sí tí àwọn kan tí torí tí ó gbádùn kọ. Tó dájúdájú gbogbo tí ayé ta ti gbọ́ pé ẹ jí wọn gbé, ẹ bẹ́ wọn, ẹ pa wọn, ẹ̀yìn àwọn tí kò sọpọ̀ lórí wọn ló kọ́. Ọ̀rọ̀ oníkankanna ẹ̀yin wá fi ń darí àwọn ọmọ yín, ẹ fi ń darí ìyàwó, ẹ fi ń darí ilé. Ẹ̀yin gbọ́ fídíò àbáyé tán.
Ìwọ yìí kan náà ló tún wá sọ pé ó jáde ní ìsìn, ó wá sọ pé ó fẹ́ kọ tírà nípa ẹ̀sìn. Okay. Wọ́n get to know wípé oríkì rẹ̀ ní Àbákẹ́. Wọ́n get to know pé oríkì àfáà yẹn, so pé oríkì rẹ̀ ní Àbákẹ́. Nígbò tí a gá sí pé ọ̀rọ̀ tó máa ń sọ jáde lẹ́nu, àwa náà ti mọ ọ̀rọ̀ tí máa ń jáde lẹ́nu oníkankanna. Kankanna ni ọtí ìbílẹ̀. Tó túmọ̀ sí pé ọmọ ń sọ̀rọ̀ bíi ọ̀mùtí. Ok, so ara synonyms fún orúkọ tí a yẹn oníkàpé ní Àbákẹ́ ọ̀mùtí, Àbákẹ́ oníkankanna. Wọ́n wá ṣọ́tì ní ẹ̀ sí Àbákẹ́ kankanna. Kò wá mọ bí ó ṣe pe orúkọ yẹn, kò mọ̀ pé kankanna ni wọ́n ń wí, kì í ṣe kankanna.
Pẹ̀lú ìfẹ́ ojú òkú ní tiwa, ṣé ń gbọ́? Bàbá eléyìí gan ti mú kankan náà tí ogun wájú wọn dúdú bí ìsàlẹ̀ kòkò. Ọ̀rọ̀ tí bàbá yìí gan sọ, ọ̀rọ̀ oníkankan náà gan bàbá yìí gan sọ. Gbogbo ohun tẹ́ ẹ kọjá látijọ́ yìí, ọ̀rọ̀ kankan náà, ọ̀rọ̀ kankan náà ẹ wá fi ń bú àwọn èèyàn, ẹ wá fi ọ̀rọ̀ kankan náà lẹ fi ń dalẹ̀ Yorùbá rú. Àwọn abájọ táwọn kan náà, àwọn mùsùlùmí táwọn jiyàn gbé, tí wọ́n táwọn kan pààyàn, tí wọ́n ṣe oríṣiríṣi, àsáwọn tó kọ tí àlẹ́ fún wọn, àsáwọn kankan náà ni, àsáwọn tó pọlọ wọn òpó ló kọ tí àlẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin alágbàtọ́, ẹ jọ̀ọ́, ẹ já sá fúnrú ẹ̀sìn báyìí. Ọ̀sìn táyé pé tẹ́lẹ̀ bá wá, ọ̀tọ̀ ní tí ó sọ, tẹ́lẹ̀ bá wá, ọ̀tọ̀ ní tí ó sọ. Àwọn fúnra wọn náà tàṣí àwọn bóde ní ìsìn báyìí. Sí pé ọ̀rọ̀ akúrí òun kankan náà làwọn ń tẹ̀lé. Automatically Muhammadu tó mú wá gan òun kankan náà lòun náà. Torí ẹ lọ gbogbo tó kọ sínú Quran, èwo lójú ọ̀rọ̀ ẹni torí ẹ̀ pé ń bẹ ọ̀rọ̀ kankan náà ni. Ṣé suratu Bakura, Quran chapter 2 verse 191 tó ní ká ẹ mọ pa àwọn ọ̀sẹ̀ wọn níbi kíbi tí a ti bá wọn ní. Ibo láti ẹ̀fẹ̀ káàtà yóò là ká àbí suratu Muhammad tó sọ pé kẹlẹ́ mọ sọ àwọn èèyàn mọ́lẹ̀, ẹ mọ jí wọn gbé, ẹ mọ àbí suratu Anisa tó ní ìyàwó ẹ tí suratu Anisa Quran chapter 34 verse 4 ni tó ní àwọn ìyàwó yín, òpómúléró la fi yín ṣe lórí àwọn ìyàwó yín, tán bá ti bá yín jà, ẹ kọ́ takété sí wọn, tẹ́ bá ti takété sí wọn, tí wọn bá ti gbọ́, ẹ lù wọ́n. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sí kò jọ̀rọ̀ ọ̀run kankan náà. Ẹnìkan lè wà in right sense tí èso kankan náà, kọ́rọ̀ wá pọ̀ àti ìyàwó ẹ̀ pọ̀ kó wá lọ jẹ́gba. Pẹ̀lú olólùfẹ́ wa káàkiri àgbàlá ayé, fún tẹ́bí wọ́n ní pé tẹ́bí gbọ́ òní láti lọ orí mẹ́la ayé àti lọ́wọ́ fa. But inú mi dùn wípé mùsùlùmí ara yín náà ló wá tú àṣírí jáde, tí èsì pé oníṣẹ̀ṣe ló wá sọ pé à tí àtẹ̀ ń tẹ̀lé o, tí àwọn kankan náà ni.
Ẹ wá wá dúró tíà táwọn mùsùlùmí ti ń tẹ̀lé, ẹ wá dúró ìwé tó ti ń tẹ̀lé tó jẹ́ ìwé àkúrí, ìwé nǹkan kan náà ni tó sì fi ń kọ́ àwọn èèyàn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń sì fi gbogbo fọ́nrán ìṣẹ́wọ́ sọwọ́ sí wa, ẹ dákun tá dúró àwọn fọ́nrán báyìí báyìí wọ́n fi sọwọ́ sí wa. Ojú tẹ fi ń wo nìfọ́, ètò fi ń gbọ́ ọ̀rẹ́ sí di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fáwọn kí wa ní ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ ẹ̀làbọ̀yẹ bọ́ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́jọ́ kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mighty àti All Purpose Tea. Fresh Mighty àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ Renix. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀. Bákan náà, ní iléeṣẹ́ Renix, a ní BP Knockout Combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape Limited. Bákan náà, ní iléeṣẹ́ Renix, iléeṣẹ́ Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.